Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtúmọ̀ fún wa lónìí. 2 trillion ní àbá ìṣúná 2023 fi ju ti 2022 lọ. 6 trillion la ó fi san èlé owó yá nínú rẹ̀. Àwọn Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ Nàìjíríà Muhammadu Buhari ti gbé àbá ìṣúná kalẹ̀ fún ọdún 2023 níwájú Ilé Aṣòfin Àpapọ̀ ilé wa. Àpapọ̀ owó ìṣúná náà ló jẹ́ 20 tírílíọ̀nù àti bílíọ̀nù 59 náírà, 20.51 trillion, èyí tó fi owó tó lé ní tírílíọ̀nù 2 náírà lé sí ìṣúná ọdún 2022. Nínú owó ìṣúná yìí, ìjọba yá 744.11 náírà sílẹ̀ fún owó sísan. Owó náà àtìgbàdégbà jẹ́ 8.27 trillion náírà, owó òṣìṣẹ́ jẹ́ 4.99 trillion, owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì jẹ́ 854.8 billion, tí owó náà àpapọ̀ sì jẹ́ 1.11 trillion naira. Tírílíọ̀nù 6 náírà ni wọ́n yà sọ́tọ̀ láti fi san èlé orí owó yá lọ́dún tó ń bọ̀, nígbà tí àbá ìṣúná náà sì ṣe àfihàn pé ìpèníjà ńlá ń bọ̀ fún Nàìjíríà nídìí owó náà lọ́dún 2023. Àwọn owó náà míì tí wọ́n tún yà sọ́tọ̀ ní owó náà fún àkànṣe iṣẹ́ tó jẹ́ 8.35 trillion naira. Àmọ́ àbá owó ìṣúná yìí wà lórí bí owó ọwọ́ àgbá epo rọ̀bì kan bá jẹ́ $70, tá sì lè pèsè mílíọ̀nù 1 àti ẹgbẹ̀rún lọ́nà 79 àgbá epo rọ̀bì fún títà. Nígbà tó ṣe àtúpalẹ̀ owó ìṣúná náà, Ààrẹ Muhammadu Buhari ní àwọn ìlànà ìṣèjọba ni yóò rí dájú pé ìjọba ṣe àwọn ohun tó yẹ lọ́dún 2023. Bákan náà ló ní Ilé Aṣòfin yóò tún ṣe àgbéyẹ̀wò ìṣúná ọdún 2023 yìí ní fi kẹ́gbẹ́ pẹ̀lú ìṣúná ọdún 2022 tó ń tán lọ yìí. Buhari ní owó tíjọba retí pé kó wọlé lọ́dún tó ń bọ̀ ní 11.9 trillion naira, tó fi mọ́ owó tí yóò wọlé láti ọ̀dọ̀ àwọn ilé-iṣẹ́ ìjọba 53. 1.92 trillion naira ní owó tí yóò wọlé láti ara epo rọ̀bì, 2.43 trillion naira ní owó orí láti ara àwọn èròjà tí kìí ṣe epo rọ̀bì. Ààrẹ Buhari gbé àbá ètò ìṣúná ọdún 2023 lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Ààrẹ Muhammadu Buhari ti gbé àbá ètò ìṣúná ọdún 2023 tí iye rẹ̀ lé ní 17 lọ síwájú ilé ìgbìmọ̀ méjèèjì tó wà nílùú Àbújá lónìí. Ètò ìṣúná 19.76 trillion naira náà ni yóò jẹ́ ìkẹyìn irú rẹ̀ tí Buhari yóò gbé lọ síwájú àwọn aṣòfin. Owó náà ló fi ìdá 16 pọ̀ ju ti ọdún 2022 lọ. Ṣáájú ni Ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ fi iye ìwé kan ṣọwọ́ sí ìgbìmọ̀ aṣòfin kékeré pé òun fẹ́ gbé àbá ìṣúná náà wá.
Lára àwọn nǹkan tó ṣeéṣe kó dá àríyànjiyàn sílẹ̀ nínú ètò ìṣúná náà ni ọ̀rọ̀ ìrànwọ́ owó epo bẹtiróòlù tí ìjọba àpapọ̀ ń san. Bí àwọn aṣòfin kan ṣe fẹ́ kí ìjọba tẹ̀síwájú láti máa san ìrànwọ́ owó orí epo náà làwọn míín ní kí ìjọba dáwọ́ rẹ̀ dúró nítorí àwọn iléeṣẹ́ tó ń wa epo náà nìkan ló ń jàǹfààní rẹ̀. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀ nínú àwọn aṣòfin náà ní àwọn ṣì ń retí ohun tí yóò wà nínú àbá ètò ìṣúná náà kí àwọn tó mọ ìgbésẹ̀ tó kàn. Aṣòfin kan láti ìpínlẹ̀ Adamawa, Jafaru Sulaimon Ribadu, ní òun yóò tẹ́wọ́ gba ètò ìṣúná ọ̀hún, òun sì gbàgbọ́ pé àwọn ọmọ Nàìjíríà náà yóò tẹ́wọ́ gbà á. Àmọ́ aṣòfin mìíràn, Adamu Muhammadu Bulkachuwa, ní tirẹ̀ sọ pé kékeré ní àbá ètò ìṣúná, ìṣòro tó wà níbẹ̀ ni ibi tí owó ìṣúná ọ̀hún yóò ti wá. Ó ní ìṣòro tó kojú ètò ìṣúná ti ọdún 2022 ni pé kò sí owó nílẹ̀ tí wọn yóò fi ṣagbátẹrù rẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.